Yá, mo kí gbogbo wa níbikíbi tí a bá ti ń wò wá. Ó súnmọ́ kí fídíò yìí máa gùn púpọ̀, ó dẹ̀ súnmọ́ kó gùn. Ah, ihdina siratal mustaqim. Torí tó bá ń sọ gbogbo ọ̀rọ̀ láyé, tó bá tó wá débi tó fẹ́ sọ̀rọ̀ àwọn àáfà, láwọn tó mọ̀ pé àáfà ni wọ́n, yàtọ̀ sáwọn tí máa ń da nǹkan rú, ó tọ́ kéèyàn gba ìdáyà lọ́dọ̀ Ọlọ́run tá a mọ̀ sí ìmọ̀nà. Pàápàá tí n bá fẹ́ bá àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ pé yóò wà pé báwo làwọn ọ̀jọ̀gbọ́n yìí ṣe fẹ́ gbọ́ kínní yìí báyìí, ó gbà kéèyàn tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. I am a peacemaker. Mi ì dẹ̀ tún kún ṣe peacemaker, troublemaker lèmi náà. That's what people don't know about me. Don't look me as a peacemaker. Don't also look me as a troublemaker. Méjèèjì ló wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo jẹ́ ẹ̀dá kan tó ń pé power mi, wọ́n ti sọ pé ọ̀lẹ mi, mi ì fẹ́ ń lò lórí ilé. Bẹ́ẹ̀ ni, ká máa agbára ta ní ká máa fi balẹ̀ jà. I don't do that. I rather fight outsider. Bẹ́ẹ̀ ni. Mo náà fi fídíò yìí pé àwa àfáà sẹ́yìn sí àkíyèsí, ẹ̀yà pàápàá àwọn ọ̀dọ́. Tá a bá sọ nínú àwọn Ìsẹ́yìn tí ń rìn lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni. Àwa tá à ń rìn pọ̀ o. Ṣùgbọ́n ẹni tó ń rìn nínú ìlú tí ń tún rìn níta, ó lè kóyán ọba wa Àlùmọ́gàjí kéré. Ká má yọ irọ́ kún bẹ́ẹ̀, jẹ́ ká fi irọ́ kún. Àmì ká má yọ ẹ̀gàn máa pé ẹ jẹ́ ayọ́ ẹ̀gàn kún bẹ́ẹ̀, no, ẹ má yọ ẹ̀gàn kún bẹ́ẹ̀, ẹ fi ẹ̀gàn yẹn, ẹ fi kún. Ọ̀rọ̀ ẹ̀gàn ní àparò kan ò ga jù kan lọ. Èyí tó bá gun ebè, èyí tó gun ebè yẹn náà ti ga jù àwọn tó kùn lọ ni. Kí náà ń wò tóun fi gun ebè? Káwọn náà ṣe kí ni? Káwọn náà mú ebè gùn. Tápà ọ̀kan bá gun ebè táwọn tó kún ó lè tí wọ́n wá ń wò, táwọn sọ pé àparò kan ti ga, àparò kan ò ga jù kan lọ, àfẹ́yẹ tó gun ebè. Ìkẹ́kẹ́ ṣẹlẹ̀ sáwọn àparò tẹ́ni wọn gun ebè yẹn ni. Ìmọ̀ wọn gun ebè wọn jábọ́. Ìmọ̀ wọn gun ebè yẹn wọ́n jábọ́. Ilé tí Olóhùn wa ní kóhun dúró yẹn, ó wá dúró síbẹ̀ wá ga jù wọn lọ. Tàbí kó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n àti gun eré ebè láti má jábọ́. Èyí la fi kí baba Khalifa Isaac Almagaji, aláṣẹ Al-Khalifa Herbal Therapy. Bẹ́ẹ̀ ni mo kí olólùfẹ́ mi dáadáa, Fọlá Sheikh Abdulrahman Adabo Alikunusi Alisẹ́yìn wì òkè yín. Nínú àwọn tí wọ́n wà ń sẹ́yìn tí wọ́n hàn nílé tí wọ́n tún hàn níta ni làwọn méjì wà. A pọ̀ bẹ́ẹ̀ tá a hàn, ṣùgbọ́n ní set wọn yìí, àwọn tó hàn nínú ilé nínú àwọn ọ̀dọ́ náà wà o dáadáa tí wọ́n dẹ̀ ń pè nílé tí wọ́n ń pè níta. Ṣùgbọ́n ní set wọn yìí, we all know that lọ́nà wáàsí là ń sọ. Bẹ́ẹ̀ ni, àsọ yíyàn ní ọ̀nà jìbìtì tàbọ́nà ibòmí, lọ́nà wáàsí ló fà sọ pé fọ́tò àwọn méjì ni mo gbé sí wọn. Fọ́tò àwọn méjì dẹ̀ ni mo ṣe láti ẹ̀ pé bí mo ṣe máa ṣe ni mo máa ń wo pé táwọn èlò fọ́tò ẹ̀ tí mi ní ní case. Ṣé ọ̀dọ́ kò sẹ́ni tí mo lè fọ́tò ẹ̀, kò sẹ́ni yẹn tí mo lè fọ́tò ẹ̀ tó wàá sùn mí tó ń ò lè win mi. Èmi sọ pé yóò lè gbé mi lọ sí court, ó lè gbé mi lọ sí court, ṣùgbọ́n ò lè win mi. Kò sẹ́ni tó lè gbé lọ court. So má bẹ̀rù court bí ẹ̀ka fẹ́ gbé lọ court. Tó bá tó fi mú fọ́tò ẹ̀ tàbí tẹ̀ sórí social media tó fi wà ń bẹ̀, ó ti pò ní property ti ẹnìkan, ó ti di property gbọ́ àtà lórí social media. Tó o bá fẹ́ jẹ́ kí fọ́tò ẹ̀ jáde, kéèyàn kan lo fọ́tò ẹ̀, má gbé sórí social media. Nínú àsùnmọ̀ ìtẹ́ni ò bá ti bú ẹ. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yí fọ́tò arákùnrin yìí, wọ́n máa pè ọ̀bọ yìí ní Búlálà. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ sókè ní lókè ààyè fọ́tò OGC, àbí I think it's OGC tí bá gẹ̀ẹ́tì ẹ sáré wo post máa tí wọ́n wọṣọ sójà yìí. Bẹ́ẹ̀ náà ni ààyè fọ́tò bàbá wa Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn.
Mo kàn fẹ́ fi pé ẹ̀yin ọ̀dọ́, àwọ̀ ọ̀dọ́ Ìsẹ́yìn sí àkíyèsí. Níwọ̀nba àgbà tí a ti lò ní Ìsẹ́yìn yìí, Ọlọ́run ní ká rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bẹ́ẹ̀ ni àwọn mission tá accomplish a rí, àwọn ilé tó fail a rí, ṣùgbọ́n ilé tó fail ló pọ̀ jù. Sincerity, ilé tó fail ló pọ̀. Táwa yóò bá tún lè sòótọ́, à ń ṣàbòsí nífa. Ọ̀pọ̀lọpọ̀ mission ẹ̀ GOC, GOC ní post ẹni yìí. Ìwọ náà lọ Google post GOC ní pé rank wo lẹ́nu yẹn ní tó bá jẹ́ GOC nínú sójà. Nínú nígbà tí ọba sẹ́yìn tí wọ́n jáde, tí wọ́n jẹ́ wọ́n yẹ, tí wọ́n wà ní wọ́n yẹ lórí throne, tí wọ́n jáde, ọ̀pọ̀lọpọ̀ nínú ìjáde tá a lọ, 100%, 100%, 100%, 90 ní òṣòṣò. Ẹ má jẹ́ abónú àti sọ̀rọ̀ tó tẹ́mi ò bá sọ, kí wàá ní àǹfààní media tí wọ́n ń tẹ̀lé wọn jáde lọ fún? 90 ní òṣù èso ní ò ní èso re. Kí ló wá fà tí òfin léso re? Òun náà ní pé Ìsẹ́yìn ò wà peace, Ìsẹ́yìn wà pieces. Ẹ má jà tẹ̀ra wa, Ìsẹ́yìn wà peace. Àwọn àsẹ́yìn dẹ̀ máa sọ̀rọ̀ kan, Ìsẹ́yìn yàtọ̀ sí gbogbo ìlú. Kò sí ìlú tí ò ní tiẹ̀. Tí Ìsẹ́yìn bá yàtọ̀ sáwọn ìlú kan, ìlú kan náà yàtọ̀ sí Ìsẹ́yìn. Ìsẹ́yìn kan ló burú jù, Ìsẹ́yìn dẹ̀ kọ́ ló gọ́ jù. Tí Ìsẹ́yìn bá burú, àwọn ìlú kan burú jù Ìsẹ́yìn lọ. Tí Ìsẹ́yìn bá wà nínú àwọn ìlú tó lọ́mọ ọ̀tá jù, bóyá lókè Ògùn, ẹ̀ gẹ́tì Èkó general, bí Èkó ṣe tó general ẹ, bí Òṣòdì ṣe lórúkọ tó, ẹ mọ àwọn tó wà ní Òṣòdì ni tàbí àwọn tó wà ní Mushin. Ṣe bàbá aládùn ní ká sọ ni olórí ẹbí 100 bíláwínú dáadáa dáadáa jẹ dáadáa fìtínẹ́tì, bàbá Bílí, bàbá Bílí aládùn, àbáwọn ẹ̀gbọ́n mi lókè Sakim. Ọmọ tá pọ̀ lóṣòdì, ọmọ tá pọ̀ Mushin, ṣùgbọ́n níbi tí ọmọ tá ò lè kú fìrì wọ̀ lẹ́kọ̀ọ́, Agége number one, Agége number one ní gbogbo Èkó. Ẹ lọ béèrè gbogbo ọ̀nà, Agége number one lágége. Ìgbà tí Sáúlà gan gba gáràjì kiri tó dé Agége, ó sẹ́ pé àwọn ilé wọ́n lè má, orúkọ lè má pọ̀ lágége, orúkọ ò pọ̀, àwọn tó lórúkọ ò pọ̀ lágége, but tíjà bá dé, ah, ṣáláṣálà Agége kò ń ṣeré. Tíjà bá dé báyìí, wọ́n máa mú àwọn ní ọ̀kan ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wá jẹ́ ká wo bí achievement Agége wọn nínú ìlú, nínú àwọn àdúgbò tí wọ́n ti lu àwọn olórin jù. Ẹ lọ béèrè tí wọ́n ti lu àwọn Ṣẹ̀fíù Àlàó, àwọn Ṣẹ̀fíù Àlàó tó ti lu wọ́n ṣe, àwọn Pàṣọ tó ti jìyà, àwọn Ṣùgbọ́n tó ti jìyà, Agége number one. Ìgbà táwọn yẹn bá wà níṣọ̀kan níbi ọmọ ọ̀ta, why ẹ bá jà tàn wá, ìyà ẹ̀ ń jẹ wá, ìyà ẹ̀ ń jẹ kí ni, ìyà ẹ̀ ń jẹ wá gidi gan. Àìníṣọ̀kan Ìsẹ́yìn, àìní peace, kò sí peace Ìsẹ́yìn o. Táwọn tó ń jẹ́ àwọn olóyè wa, ọba wa, àwọn ọlọ́lá wa, tí ò bá ti yéra wọn, tí ò bá ti yéra wọn, tí wọ́n tó kálukú ń jà fún náà, tá bá bí wọ́n, wọ́n ò rí bí ìfẹ́ ìlú ni o, ìfẹ́ ìlú ni o. Ṣùgbọ́n ó affect wa, ó affect wa. Mo ti fẹ́ ṣe fídíò program yìí ti pẹ́ bọ̀, mo ń wò pé Ọlọ́run kọ́ ìmọ̀ ṣe o, bó o ní ṣe sọ tí wọ́n gbọ́ mi yé sẹ́yìn. Ṣùgbọ́n gbàtí bàbá wa yìí kú, bàbá Abdulfatai Shitu àgbà àgbà Major tí wọ́n kú. Mo ní à ń sọ̀rọ̀, ohun tó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀. Ẹ já kó ń bẹ̀. Ọlọ́run wo àníyàn tá a fi sọ. Ohun tó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀. This is big loss, a big loss fún gbogbo Olùsẹ́yìn. Big loss ni. Bàbá yìí ló lead wa dé army barracks nìbàdàn. Fọ́tò ẹlẹ́rìí GOC lélẹ́yìí. Bàbá rẹ̀, kábíyèsí rẹ̀. Do we achieve before this baba left? Mo dẹ̀ ń sọ ọkọ pé téèyàn kan bá ní owó nísẹ́yìn lẹ́nu tó ní owó ju bàbá wa Rájí SAN lọ, ǹjẹ́ o lè ní connection SAN? Ibi tí SAN dé lẹ́ni, ṣé wọ́n lè débẹ̀ láàrin 20 years? Ibi tí Chief Justice délé ni, Chief Justice lè máa kí Ọ̀yọ́ State mọ́tàyé máa fi parẹ́, tí Nàìjíríà fi máa kún Nàìjíríà. Fáàtì mo sọ yẹn, ó dẹ̀ lè kàn wá, kódà ó lè padà kàn Ìsẹ́yìn. Ṣùgbọ́n ẹ má jà tán wa, ẹ má jà tán wa. We have this Chief Justice, we have SAN. Kò ní SAN kan nìsẹ́yìn ni o. A ní many SAN, but a ní bàbá Rájí SAN, a ní bàbá Fọlọ́runṣọ́ SAF, eh? We have Shina Peller and so on. We have this baba. Then wọ́n ti fi wá sílẹ̀ nísìn, wọ́n ti lọ. We have people like that. Àwọn baba láwọn wà ń bẹ. We have people, plenty people tó jẹ́, tí wọ́n jẹ́, tí wọ́n àlè ní wọ́n ju ògo lọ, ògo náà ni wọ́n tó jẹ́ ògo, ṣùgbọ́n ní ògbà tó jẹ́ bàbá ògo fáwa, because mo wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lá tí mo lọ ń bẹ̀rẹ̀ pé, ah, nígbà kí ló ń ṣẹlẹ̀ tó yọ lọ? Àwa ilé jìyà. Ẹni tó kéré jù nínú yín ní 50 years. Ẹni tó kéré jù nínú yín, òun ló ń wo 50 lọ́ọ̀lọ́kan, which is Honourable Shina Peller. Ẹ ti ń wo 50 lọ́ọ̀kan nínú yín nìyẹn. Ẹ̀yin tó kù 60. Àgbáwo sọmọdé ni wọ́n ni. Iyo Peter sọmọdé ni wọ́n ni. Ọlọ́run máa ti pa ọgbọ́n báyìí. Bàbá Olúwa ló gbọ́n, sọmọdé ni wọ́n ni. We have a lot of people. Àbí tí Wùmí bá lówó léni, tówó yẹn ya, ṣé mo lè sáré ní connection àgbáwo? Ibi tí Ṣínà tẹsẹ̀ bọ̀, ṣé mo lè sáré tẹsẹ̀ bọ̀? Àti láwọn olóríire bàbá, olóríire ẹ̀gbọ́n lọ́wọ́ yìí. Ẹ̀yin gbọ́wọ́ tó ń ṣẹlẹ̀, èmi ò dá sí mi ń channel agbára mi sí nǹkan tó bá máa bàlújẹ́, because ta ni mi ń jàǹfààní wọn? Ẹlòmíì wà tí mi gba ₦1 lọ́wọ́, tí bá ní mo jàǹfààní èèyàn, má sì mi gbọ́ o, mi ń gba ₦1 lọ́wọ́ ẹlòmíì o. Ṣùgbọ́n ohun tá à ń jẹ lọ́dọ̀ ẹlòmíì náà, ó tún ju àǹfààní lọ. Ní SAF lẹ́ni, SAF Polytechnic, mo wà ń bẹ̀, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni mo ń ka ẹ̀kọ́ mi. Yes, ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ mo ń kà ní SAF lọ́wọ́ báyìí. Sórí ìkan jù yẹn lọ, tóbi ìkan bá ṣe jù yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ nìyẹn lélẹ́ tá a sọ yìí náà. Àbí Alájà Sùúrà ní wọn ní àǹfààní ní mi láǹfààní ní ọ̀dọ̀ wọn. Tíjà bá ṣẹlẹ̀, ẹ já fi àwọn ọlọ́lá wa kí wọ́n sọ, torí ìkọ́nà àwọn olórí àwọn Ìgbò, ó ní òun kábàámọ̀ pé tóun bá wọn pé round table ní ó padà end ìjà ìyẹn, ogun tí Nàìjíríà jà yẹn ni, pé tóun bá rántí pé round table ní ó padà end ẹ̀, ìbànújẹ́ máa ń gbé òun ni báwọn ṣe pa àwọn tó àṣà àwọn padà jókòó round table. Olówó ń sọ̀rọ̀, olówó ní idea jọ tó yọ Ọlọ́run. Idea ọlá idea ni idea ò sọ́dọ̀ olówó. Mo kàn máa ń wo ẹlòmíì kọ́hun tó bá sọ lẹ́ni máa Kò sí nǹkan tó yẹ kí àbáwá Fọlọ́runṣọ́ sáf jáde confidently ni pé wọn kọ nǹkan tí ò dá lánàá, wọn ò comment ibú lánàá, wọn ò sọ̀rọ̀ bú lánàá. Ṣóyè ìjà ló dé lómi dòwe. Alájẹsùn wà náà lè jáde tí òun náà ò tàbùkùn sẹ́yìn lánàá, kò sọ̀rọ̀ bú lánàá, èní yìí ló rí bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tó lọ́wọ́ sọ láàrin àwọn méjì o. Bẹ́ẹ̀ ni, torí bàbá Fọlọ́runṣọ́, bàbá Ajísà, Islam yé 100. So irú ẹni tí Islam yé, tọ́wọ́n àtẹ̀yànjọ wá tí nǹkan kan wá ṣẹlẹ̀ ní àwọn àtẹ̀yàn, tí wọ́n wá ń wọ hooligans síjà èèyàn méjì yẹn, sọ pé tẹ́ni ẹ bá fi Islam yẹn jú ẹ̀, yóò kùn wọ́n bẹ̀. Tẹ́ni ẹ bá fi àgbọ́yé Islam yẹn jú ẹ̀, tó yóò rí step tí wọ́n ń gbé pé step yẹn tó gbàgbọ́yé Islam ni, tí kò dá sí, tó ń ṣe program, tó ń comment, tó ń bú eléyìí, tó ń bú, tó bá wo ọ̀dọ̀ eléyìí, á fi comment ń bẹ̀, bá wọ ọ̀dọ̀ eléyìí, á fi comment ń bẹ̀. A sọ pé comment ó gbé ẹ lọ ibì kan o, ṣùgbọ́n o lè padà ní nìkan náà la comment èèyàn kò ní gbàgbé. Bó ṣe screenshot tó ń gbé jáde yẹn kò ní gbàgbé. Mi ì sábà ń tí olówó méjì bá ń jà yìí máa wò wọ́n ni, tó bẹ́ẹ̀ mi náà ń bẹ́ lọ́wọ́ kí n dolówó. Ṣé kò sí nǹkan tó ṣẹlẹ̀ yìí tí Islam ò ti kọ́ wa tí ò ti ṣẹlẹ̀ rí? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ rí. Ibi tí erin méjì bá dẹ̀ ti jà, koríko ibẹ̀ ni ó foríko. Ẹ̀yìn pé èmi máa ń fèsì ọ̀rọ̀ sẹ́yìn ló bẹ̀ mí. Tí bàbá yẹn jà ń lọ ọ̀tá, ìní bára lé jà o. Tí bá bára lé jà, bóyá ara lé yẹn fẹ́ ráìdì aráàlú mi. Bẹ́ẹ̀ ni, bá bára lé jà, bóyá ó fẹ́ ráìdì, ó fẹ́ lọ́wọ́ agbára ló ará lórí mẹ̀kúnnù, ń dúró tán 100, màá ga, màá bá dúró tán. Ẹ̀ tá àfa kan halẹ̀ kú sí wa lẹ́yìn ọ̀tá ìwọ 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 ó tí omi ẹ̀jẹ̀ bá jáde sí mi lẹ́nu, màá gé ló, èmi ò máa ráyè. Tá a bá ń rọ̀, à ń rọ̀ fún luwa ni, à ń rọ̀ fún, tá a bá ń rọ̀, à ń rọ̀ fún luwa ni. Àwa náà ọmọ líle ni wá. Kọ́sùwọ́bù gidi, kọ́sùwọ́bù gidi. Sẹ́pẹ́ tí ìjà bá dé, ẹ mọ̀ pé ọmọ ogun Islam làwọn lè. Ẹja kò lórí ẹ̀. Bàbá wa Ṣítù Àgbà ti lọ. Ọmọ kan náà kú ní àná 14. Ẹ máa mọ̀ pé kásìmọ̀ ìṣòro ẹ̀ pé ṣá. Gbogbo ẹ̀ nílùú gbọ́dọ̀ ní. Ìlú gbogbo nǹkan tó jẹ́ ìlú, a gbọ́dọ̀ ní ọmọ burúkú, a gbọ́dọ̀ lọ́mọ dáadáa. Torí ìdágìrì yóò bá ní ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Ok, MC kú, àwọn kan dunnú, báyé ṣe rí náà nìyẹn. Àwọn kan náà ń banújẹ́ dè ní. Tó ó wúlò fáwọn kan, ó wúlò fáwọn kan. Ìgbà tá à ń sọ yẹn kan sọ pé Ìsẹ́yìn kò sọmọ ta tí tó máa ṣẹlẹ̀ Ìsẹ́yìn kò ní pẹ́ kú. Ìsẹ́yìn yàtọ̀ sí gbogbo ìlú. Ẹ̀yẹ́ máa sọ pé ìlú mélòó lẹ dé tẹ́lẹ̀ Ìsẹ́yìn yàtọ̀ sí gbogbo ìlú. Ẹ lọ bí MC Olúọmọ náà lẹ́kọ̀ọ́ pé mélòó olú wọn ló ti kú dànù. Mélòó wọn ló ti kú dànù. Ṣé Ìsẹ́yìn nìkan lọ́wọ́ ọmọdé mọ́ta ti ń kú nígbà tẹ̀ ta ló skibo tó pa ní last 6 years, I think so. Tamboga tó pa kọ́ ni lóṣòdì. Àìmọye kí ló kọ ọmọ Yíbò yìí tó wà ń bẹ̀ kí agbára tó dọ́wọ́ MC tó pa kọ́ ni. Ẹ jọ àti ń lose sẹ́yìn, ẹ má à ń lose fat, mo sọ ẹ̀ fat. Àwa tá a dẹ̀ jìyà lélẹ̀, àwọn kékeré la jìyà, àwọn bàbá yẹn ò níyà tí wọ́n jẹ. Ó dàbí tógun bá wọ Nàìjíríà ní àwọn Tinubu, àwọn àjíṣe Aksan South, kò máa sọ lóṣù náà àwọn eléyẹn.
Àwọn SAN, àwọn ṣínà, kò máa sọ lóṣù náà àwọn lẹ́yìn. Àwọn èèyàn máa ti travel ìmí ni wọ́n máa ti ní ticket tó ti ra ticket next 2 years sílẹ̀. Àánú yìí ṣe mí, àánú yìí ṣe mí. Àwa ní ká bẹ lọ́hùn bí wàhálà ò ṣe ní ṣẹlẹ̀ nílùú yìí. Àwa ní ká bẹ lọ́hùn bí wàhálà ò ṣe ní ṣẹlẹ̀ ní ìlú yìí. Bàbá mi dáadáa, Alhaji Ismail Fọlọ́nṣọ́ Sáf, Alhaji Bayo, nígbà tí ìyàwó wọn ṣaláìsí, ọ̀tọ̀ ní time tí wọ́n fẹ́ dé láti UK, wọ́n láti ra another ticket mi. Ó ṣe pé olóṣèlú ṣe kán bẹ́ẹ̀ yẹn àbí? You think olóṣèlú ló máa sáré book another ticket? Bọ̀lú ẹ, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Ká bẹ lọ́hùn fọ́tún, ká bẹ lọ́hùn fọ́tún kógun tó bá wà lá máa jìyà ẹ̀. Mò ń sọ, mo rẹ̀ tó tún sọ pé mo ń rí àwọn nǹkan tó yẹ kó ti wọlé. Ìkọ́nà àwọn ọlọ́dà sẹ́yìn sọ fún mi pé à asmọ̀ plan ta plan kan eléyìí, nǹkan ti máa dá yàtọ̀ Ìsẹ́yìn, àfihàn ti máa wá òkè. Wọ́n kò dẹ́ sí pé wọ́n ń fẹnu yẹ wọn sọ́bẹ̀, fact ni wọ́n sọ. But tí òde ò bá ti dùn, tí ìlú ò bá dùn, àbáwọ̀ ni wọ́n sì máa sọ bí ìgbẹ́ nígboro rí ní ìlú rí, ẹ máa parí ẹ̀ ní ọ̀dọ̀ yín. Àwọn là ń jìyẹ. Ó láǹfààní tó yẹ káwa náà ti jẹ látara pé à ń tẹ̀lé kábẹ́ àìmọye àwọn tó yẹ ká ti jẹ wọn látara pé ìlú òdù yìí, àwa náà ń jìyà. Àìmọye àwọn tó yẹ ká kémi kẹ̀kẹ́ ti jẹ. Ṣé èmi ẹni máa wá dá síjà mi ì ní jẹ́ kó rí mi pé tó mi ìrora mi pin rí, mi ìrora mi pé bí táwọn kan délé ni mi lè débẹ̀. Bàbá wa ti lọ. Can we have another major? If you have money like Baba Abdulfatai Shitu, can you have that post, that rank? Can you have it immediately? You can't. You can't. Mo wà ní Èkó níjẹta ní Radio Lagos, mo ń gbọ́ tí wọ́n ń kí bàbá yẹn pé ẹ̀yìn àṣà wa wáwùdí àbá sáwùdí pé ẹ kú ìdílé mọ́ pé ah, ayé wa o. Ìsẹ́yìn sọ nǹkan nù. Rédíò wo ló kí wọn lókè Ògùn bí ẹja fi sẹ́yìn lẹ̀? Àwa èmi personal kí wọn lórí rédíò, èmi kí wọn lórí rédíò. Ta ló ṣe mí? Ta ló jáde tó kí bàbá yìí pé ah, ẹ kú ọ̀rọ̀? Mo jáde, mo ṣe media, mo tún ṣe lórí rédíò. Ìgbà tá a ṣe mọ́ ni wọn, ìgbà tí wọ́n wà ní ayé láàmú yìí wọn, nígbà tí wọ́n á lọ, yóò tó yé wa. We go soon collect. Ọlọ́run já collect àbí síbi tí ò dá ni. Mo wá fi àsìkò yìí pé àwa àáfàá ṣàkíyèsí ṣe à ń pé ohun tó bí wàhálà yìí, ohun tó wà ńlẹ̀ ń wà ńlẹ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ oṣù Kùránì kò sùn Kùránì òbí ó wà ní nǹkan tó yẹ kọ́rọ̀ yìí gbóná. Ẹ lọ wash. Ó wà ní nǹkan tó yẹ, ó wà ní nǹkan tó oṣù Kùránì tó Kùránì, ó wà ní nǹkan tó ẹnjìníà ọ̀rọ̀ yìí. Nǹkan tó ń sọ yìí, ẹ lọ sọ dáadáa. From there lọ́rọ̀ kúnlẹ̀ kó yá kúnlẹ̀ ẹ̀ kúnlẹ̀ fún mi tó bá tẹ̀ kí mi kó láàfin lóde pé a lè tẹ̀ ṣe pọ́rọ̀ yẹn. Kùránì náà ni wọ́n gbé lọ sáàfin lóbì yẹn náà. Ṣé ẹ̀rí bẹ́ẹ̀? Òun náà ló bí allege, kò sọ̀rọ̀ allege, ó defame mi, kò defame mi. Ṣe pọ́rọ̀ yẹn náà ló ń lọ, ló ń lọ ọkọ̀ Kùránì yẹn ni ó wá ń wà lórí àwa mùsùlùmí. Lóòótọ́ ó possible torí àwa mùsùlùmí náà lápọ̀ bẹ́ẹ̀ ni. So a lè expect kí dáadáa ṣẹlẹ̀ kó má jẹ́ pé àárín wa náà ní ó ti ṣẹlẹ̀. Bí wàhálà ṣẹlẹ̀ náà, àárín wa náà ní ó ti ṣẹlẹ̀, ló kọ́ ní ó ti máa sábà ṣẹlẹ̀. Bí dáadáa ṣẹlẹ̀ ń sẹ́yìn, àwọn mùsùlùmí náà ní ó ti máa sábà ṣẹlẹ̀. Bí dàkejì náà ṣẹlẹ̀, àárín wa náà ní ó ti máa sábà ṣẹlẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ ta tó wà sẹ́yìn, mùsùlùmí tó kú MC, ṣebí mùsùlùmí ni. Eléyìí tó kú náà, ṣebí mùsùlùmí lòun náà, torí mùsùlùmí ló pọ̀ yín máa ń rí bẹ́ẹ̀, majority ló máa fi ń ṣẹlẹ̀. Eléyìí ni mo fi wá ń bẹ ẹ̀yin ọ̀dọ́ sẹ́yìn lọ́wọ́ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ lénìí yóò ti máa yá àwọn onílàákàyè. Ẹ má jẹ́ odi wàhálà o, torí àwọn ará ta ń wò wá. Ẹ ń ṣẹlẹ̀ ń lọrin, wọ́n ń dọwọ́ bò ó, ló fi máa ń dàbí ẹni pé bóyá èmi máa ń mú lọrin mẹ́nu ní o pé kàwọn tí màá fi bá lu mi jà ń yà lọ fèsì lọrin ni. Èmi wọ́n mọ̀, àwọn ọmọ lọrin mọ̀ pé ń bọ̀ wọn ṣẹ̀mí báyìí. Ẹ má jẹ́ ká lọ bẹ̀.
Ṣùgbọ́n bọ̀bọ̀ yìí, mi lè pè ní 419 because I don't have the evidence. Yes, mo mọ consequence tí kéèyàn dífèmí yàn. Mi lè pè 419 because I don't have the evidence. Pé ìwà tó wá wù fún wa nísẹ́yìn, ẹ má jẹ́ kí ó fi kíní ẹ̀ dàrin wa rú. Ó ná kíní audio money ló ná. Ọdún mo ti lọ, mo ti bẹ ọ̀tún àwọn bóyin sọ àlefà o, mi sọ tó mo gbọ́ sọ̀rọ̀ yẹn díẹ̀ inú ọ́fíìsì náà mo wà tí mo kú ti gbọ́ kúrò. Mo sọ fún àfáà yẹn lọ́jọ́ yẹn pé ẹ̀ èmi gan wọ́n promise mi ní Golf 3, Golf 3 mi ń bọ̀ lórí omi ni láti joy bí a bí 8 years, bí 8 years to 8 years, 9 years tó ti promise mi ní Golf 3. Following year ni mo ra Big Daddy, ni mo ra mọ́tò èyí sọ síta. Wọn táwọn èèyàn wò ní pé ẹni tó promise mi ní Golf 3 náà ló padà gbé mọ́tò fún mi. Mo dẹ̀ fún wàrà mi ra ni. And then this guy, mo mọ̀, I can call him a guy, I can call him a afa. Ṣe òṣùkò tí mo lè pé mo mọ̀ dáadáa dáadáa. Mo dẹ̀ mọ àrà tí máa ń dá. Mi ní pé 419 ní o, èyí làkàyè mi pé 419 o, mi lè pé ní láti o, ṣùgbọ́n mo mọ àrà tí máa ń dá. Mi dẹ̀ sọ pé wọ́n ṣe filẹ̀ lẹ́wọ̀n láìpẹ́ yìí, ẹ má ṣe mi sọ gbogbo yẹn o. Mo mọ àrà tí máa ń dá. Ẹ má jẹ́ òfì yẹn wá sẹ́yìn ọ̀nà ke ọ̀nà kan ọ̀nà kìíní kan káyà wá sọ pé àbẹ́yàn kan ni ò jẹ́ kó fún wa. Ẹ jẹ́ pígbà tó wá, everybody ló fọwọ́ bà lọ. Àǹfààní kí nǹkan wá dẹ̀ máa wúlò fún wa nìyẹn. A dẹ̀ tún lè blame ẹni tó tún gbé wá sẹ́yìn. Tìjàníyà lẹni tó gbé wá sẹ́yìn. Bọ̀bọ́ tá a sọ iná Tìjàníyà ni tọ̀ríkọ̀ ni wọ́n fi nẹ́ṣẹ̀ pé onítọ̀ríkọ̀ wa. Àní bẹ́ẹ̀ tí mo fẹ́ bi àwọn ọmọ sẹ́yìn kọ́ dọ̀bọ́ yóò dẹ̀ ọmọ Ọ̀fà ni ọmọ Ìlọrin. Ọmọ Ìlọrin mélòó, àáfàá Ìlọrin mélòó ló ti pọ̀ mọ̀ sẹ́yìn ní wàásì? Láwọn tó hàn ní Ìsẹ́yìn ni bàbá mọ́fà lutí nínú àwọn àgbàlagbà tó ṣàjọ tí àwọn àǹtà ni. Ọmọ Ìlọrin mélòó, àáfàá Ìlọrin mélòó ló pe ọmọ Ìsẹ́yìn ní wàásì sí Ìlọrin? Mi sọ àwọn tó wà lẹ́kọ̀ọ́, Èkó àjọ ń pera wa ní ẹgẹ́ tiẹ̀. Ẹ jẹ́ ká pìkì bẹ́ẹ̀ náà. Ẹ̀yin àwọn ọ̀dọ́ tẹ́lẹ̀ yìí náà bá tún di wàhálà, tó bá tún di wàhálà náà sẹ́yìn, ẹ fẹ́ sọ Islam lẹ́nu ni. A dẹ̀ sọ Islam lẹ́nu, a fẹ́ sọ alẹ́ lórí ìsìkákẹ́ oṣù Islam. Al-Islam wà dínú salam kankan ṣe Islam. Àwọn ká má sọ̀rọ̀ wa lẹ́nu. Ó náà kí ó ti àkíyèsí mo dẹ̀ fẹ́ pè ra wa sí, ẹ má jẹ́ kíjà yìí díjà Kọ̀dìríyà àti Tìjàníyà. Ṣe ìgbà àwọn Sàláfì ti ṣe tiwọn lọ? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Àwọn Sàláfì ti ṣe tiwọn lọ o. Bí àwọn Sàláfì 1990 ni wọ́n, bóyá 1998 ti dìde ni wọ́n, I don't know, but Sàláfì ti ṣe tiwọn lọ. Ẹ̀yin Kọ̀dìríyà àti Tìjàníyà, ẹ má tu, ẹ̀yin náà ẹ má dà ti yín lẹ̀ o nílùú sẹ́yìn. Ẹ má dá wà lára ẹ̀, a máa bó síra wa lára síáṣíá 100. Mo kàn jáde kí n pè wá sákìyèsí kọ̀yìn lè máa mọ àwọn kan tí mo rí. Ẹ má jà fi kú mọyìn ara wa o, mo bẹ̀ yín, ẹ má jà fi kú mọyìn ara wa, kádẹ̀ má fi kú mọyìn àwọn bàbá wa, àwọn tá a ní. Ẹ jọ̀ọ́, ẹ má jà fi kú mọyìn wọn, wà very important. Báwo àgbà àti lọ, a lè rí wọn mọ́, ó lè jọ wọ́n, ẹ lè rí Alhaji méjọ mọ́, never. Tábà máa ń ra lójú òun, ó dojú àlá bọ́yìí máa sọ. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ọ̀dọ́ wa, kò sí kankan àwọn Alhaji àwọn mọ́gàjì kankan, àwọn oníkan tí wọ́n fẹ́ fà àlùkò wá wà tó dọ́ta wà ń sẹ́yìn. Ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ò ní daṣẹ́ wa nù, mo bẹ̀ wá ní, Ọlọ́run ò ní daṣẹ́ wa nù. Bó ṣe jẹ́ nìyẹn. Bá a ṣe program yìí, ìrẹ̀tọ́ ìbádẹ́ nǹkan kan rí Kásán Media TV YouTube wa, subscribe sí, àti ibikíbi tẹ́ ẹ bá ti ń wo náà lórí YouTube, ẹ dẹ̀ follow wa ní Facebook náà. Bó ṣe jẹ́ nìyẹn.